Tó mo kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ pé ẹ káàárọ̀, ṣe dáadáa ni, ẹ kú ọjọ́ mẹ́ta. Báwo ni midterm break, ṣé ẹ gbádùn ara yín? Alright. So this is Ọ̀gbẹ́ni Taiwo welcoming you back to Yoruba language class. Today our topic has to do with responsibilities at home. Ojúṣe ẹni nínú ilé. Ojúṣe ẹni nínú ilé. Your parents have their responsibilities. Likewise, you as a child, you have your responsibilities at home. So we are going to consider some of these responsibilities today. All right? Ojúṣe bàbá nínú ilé. Ta ni bàbá? Father. So kí ni àwọn ojúṣe bàbá nínú ilé? One, bàbá gbọ́dọ̀ fi owó sílẹ̀ láti ra nǹkan tí ilé nílò. That is, the father must be responsible to drop money to buy all what we need at home. Àwọn bàbá gbọ́dọ̀ lè fi owó tí a fẹ́ fi ra oúnjẹ sínú ilé, owó school, owó gbogbo tá a bá fẹ́ rà nínú ilé is the duty of the father to give us the money to do that. Bàbá gbọ́dọ̀ tún rí i dájú pé ààbò àti ìfẹ́ wà nínú ilé. Ààbò means security. It means protection. There must be security, there must be protection of lives and property. So it is the responsibility of your father to ensure that you are secured. Bákan náà, bàbá gbọ́dọ̀ rí pé ìfẹ́, there is love in the family, that ọmọ A kò máa bá B jà. You must not fight with your elder or younger brother or sister. So it is the duty of our dad to ensure that there is love and peace at home. So àwọn ojúṣe méjì yìí òun ní a wò lára àwọn ojúṣe bàbá nínú ilé. Okay, lára àwọn ojúṣe tí ẹlòmíràn ni ojúṣe ìyá, that is the responsibility of the mother, the responsibility of the mother. Ojúṣe màmá ni láti pèsè oúnjẹ. That is, the mother is responsible for food. They should cook a delicious meal. Our mother are responsible for that. When they cook and you eat, you will be satisfied and you grow stronger. So àwọn màmá wa, àwọn ìyá wa, àwọn ni wọ́n máa ń dáná tí a máa jẹ. Ojúṣe ìyá mìíràn tún ni láti ṣe ìtọ́jú àwọn ọmọ àti ohun gbogbo nínú ilé. That is to ensure that everything in the house is clean, is neat, is tidy. The house is not dirty. That's why our mother will sweep the floor, they will clean up everywhere. So àwọn màmá, àwọn ìyá, ojúṣe wọn ni láti rí dájú pé ìtọ́jú wà fún àwọn ọmọ àti àwọn ohun gbogbo tó wà nínú ilé. Ṣé àlàyé mi yé wa báyìí? Ojúṣe ọmọ, that is, what is your own responsibility as a child too? O gbọ́dọ̀ gbọ́ràn sí àwọn òbí lẹ́nu. You must obey your parents. When your parents say you should do something, you must do it appropriately. O ò dẹ̀ gbọ́dọ̀ kùn. You must not grudge against your parents. "Ah, ah, I will not do it. I will not do it." Ah, your parents will beat you and they will deal with you. They will not give you money to do certain things. So you must ensure that you obey your parents. O gbọ́dọ̀ rí dájú pé ò ń gbọ́ràn sí àwọn òbí lẹ́nu. Tí àwọn òbí bá ní kó ṣe nǹkan, kó ṣe. Wọ́n bá ní kó ran àwọn lọ́wọ́, kó ṣe. Ojúṣe mìíràn tún ní gẹ́gẹ́ bí ọmọ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí nígbà tí ó bá yẹ. You can see the picture of this girl. She is assisting her mother in the kitchen. So àwọn ìgbà míì wà tí àwọn òbí wa máa nílò ìrànlọ́wọ́ wa. We must be there to assist our mother. Ojúṣe tí a tún gbọ́dọ̀ máa ṣe ni láti kí àwọn òbí wa. We must greet them. We must appreciate them. Don't forget, I always say that a male, a boy will prostrate. You can see this picture of a boy prostrating and a girl will kneel. This girl is greeting her dad and she's kneeling down to greet. The boy is greeting his mom and he prostrated. So àwòrán yìí fi hàn pé àwa ọmọ náà gbọ́dọ̀ máa kí àwọn òbí wa. We must appreciate them. Daddy, good morning. Thank you for yesterday. Bàbá mi, ẹ káàárọ̀. Mo dúpẹ́ àná. Ẹ ṣeun pé ẹ rán mi lọ sí ilé ìwé. Ẹ ṣé pé ẹ ń fún mi ní oúnjẹ tó dára. You must greet your parents. You must appreciate them.
And the more you are doing this, the more they like you, the more they love you, the more they care for you and provide for all your needs. So lédè kan, ti wo ojúṣe bàbá nínú ilé pé àwọn bàbá ló máa ń fi owó sílẹ̀. That is, it is the duty of the father to provide money to buy all what we need at home and to ensure that there is love and security in the house. Ojúṣe ìyá òun ni láti pèsè oúnjẹ, láti dáná oúnjẹ àti láti rí i pé ìtọ́jú ó wà fún àwọn ọmọ àti ohun gbogbo tó wà nínú ilé, to ensure that there is provision of delicious food, delicious meal for everyone in the family to eat and to enjoy, and to ensure that everything in the house is intact. Àwọn ojúṣe àwa ọmọ wa ni pé a gbọ́dọ̀ gbọ́ràn sí àwọn òbí wa lẹ́nu, a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́. We must assist our parents when they need it, and we must ensure that we greet them, we appreciate them always. Right, I have few questions for you. Ta ni ó ń se oúnjẹ nínú ilé? That is, who is responsible for the cooking of food at home? Who cooks food at home? Answer that. Question two, dash ni ó máa ń fi owó sílẹ̀ nínú ilé. Who normally provides money to buy things at home? Number three, ọmọ gbọ́dọ̀ kí àwọn òbí rẹ̀. A good child must greet his or her parents. A, bẹ́ẹ̀ ni. B, bẹ́ẹ̀ kọ́. C, tí ó bá fẹ́, if you like. So this is the end of today's class. If there is any question, please get back to me on Edmodo and I promise to respond. Thank you and God bless you. Ó dàbọ̀ o.